Ti èyí tí Olúwo ń ṣe ó wọ́ọ̀sì ti ju ti gbogbo àwọn ẹni tó ní wọ́n ń gbalẹ̀, wọ́n ń ṣe gbà. Òun gán fẹ́ gbà, kò sẹ́ni tó lè tẹ̀lé ni wọ́n ti mọ̀ wá ẹ̀. Ó filẹ̀ lọ èmi, gbogbo ẹnu ni mo fi sọ, Olúwo ò lè já mi láyé, tí sì fi fọ́tò tí mo fi ṣe profile tí ń gbé jáde tẹ́rì. Yóò rántí lórí Messenger pé wọ́n á kọ́lé sílé. Esabod wà láyé ẹ̀ tí pọ̀. Esabod, Jésù tọrọ fún ọ. O ti ń sọ kínní yìí, ó ti lé lọ́dún 15. Ṣó gbà bẹ́ẹ̀? Kódà ń jọ mọ́tò jáàmù ọmọ rẹ, kò sẹ́ni tó lè gbà ọ́ gbọ́. Olọ́jàjà ni Ọ̀jájá wà láfíríkà, onímọ́tò gbọ́mọ rẹ, o sì gbowó lọ́wọ́ ẹni tó jáàmù ọmọ yẹn. Ṣe bówó yẹn ló fi ṣe eyín ẹ̀ àtìdí? Láti sọ, láti sọ, àwa ò gbàgbé. Bí wọ́n bá gbàgbé, fídíò gan abẹ wà jáde. Owó tó ń wá lọ́wọ́ Ọ̀jájá ò lè rí. Ó ti lọ Nàìjíríà ní nǹkan bíi 10 years ago tó fẹ́ rí Ọ̀jájá láti bẹ̀. Ó lóun ò ní, òun ò ní ìdí ẹ, òun ò ní ìdí ẹ. Irọ́ ló ń pa, irọ́ ló ń pa. Wàláì tàláì, Esabod, irọ́ ló pa. Ńgbà wọ́n pè ẹ́ sí kóòtù, kí ló ṣe? Ẹ̀bẹ̀ mọ̀ ló ń bẹ̀. Olúwo fúnra ara rẹ̀ yóò fẹnu ara rẹ̀ gbolẹ̀ báyìí. Ṣé o mọ̀ pé táìmù yẹn ló fi ń yin Olúwo pé à ó láìkí ẹ̀, ó ń wọṣọ, ó ń ṣe gbá, ó ń ṣàwo? Òfúntù fẹ́ ń tẹ̀ àṣà tí ò ní kan. Àsìkò yìí la wá bẹ̀rẹ̀. Ipò Olúwo lè fi orúkọ Ọ̀jájá tí ó dá wàhálà lẹ́lẹ̀, tí ó lọ Saudi, tí ó lóun fẹ́ káràn òun lọ́wọ́, kò lè ṣẹlẹ̀. Ó ti lọ́ mọ Ṣàngó lòun, ọmọ ẹbọ lolúwo, kò sì ríbi tó lè sá sí. Ọ̀jájá kó talẹ̀ o, kó ta kó lọ ìlú èbó. Ó ní business kó tó joyè architect ni. Kí ni business Olúwo? Kí ni business Olúwo sọ? Kí ni business Olúwo? Wà láyé ẹ̀ tí pọ̀ tó. Ọlọ́run ẹ̀ tí pọ̀ tó lórí Ọ̀jájá. Bí mo ṣe mọ Olúwo ni mo ṣe mọ Ọ̀jájá. Ọ̀ṣun kan náà ni gbogbo wa. Ìwọ wa lè ti múlùlù làlùdí Ọ̀yọ́ láti lè wá máa sọ̀sọ́kùsọ. Ọba ló nílẹ̀. Tí ò bá ta, ó ti ń fi àwọn ará Ìwó gba nǹkan. Ó ti sọ á di dìndìnrín. O gbọ́ pé àwọn ọmọ Ilé-Ifẹ̀ ò níṣẹ́ lọ́wọ́ ni. Tíyàwó tíyàwó ti ń fẹ́, kódà bó ṣe kì bá ṣe money laundry, kò kàn ẹ́. Ó gbowó nílé ẹ̀. Ń bo ló gbowó sí? Ṣé wọ́n wá látijọ́ náà lọ mọ evidence wá? Wàá mọ evidence wá ni. Èyí tó Olúwo ń ṣe ojú ti èyí tí Olúwo ń ṣe ó wọ́ọ̀sì ti ju ti gbogbo àwọn ẹni tó ní wọ́n ń gbalẹ̀, wọ́n ń ṣe gbá. Òun gán fẹ́ gbà, kò sẹ́ni tó lè tẹ̀lé ni wọ́n ti mọ̀ wá ẹ̀. Ó filẹ̀ lọ èmi, gbogbo ẹnu ni mo fi sọ, Olúwo ò lè já mi láyé, tí sì fi fọ́tò tí mo fi ṣe profile tí ń gbé jáde tẹ́rì. Yóò rántí lórí Messenger pé wọ́n á kọ́lé sílé. Esabod wà láyé ẹ̀ tí pọ̀ tó lórí Ọ̀jájá, ẹ̀ ìpọ̀ tó. Ǹjọ́gbọ́n gbogbo èyí tó sọ Adédoyin, Adédoyin, gbogbo èyí tó ti sọ látìgbà yẹn, ǹjọ́ lè bóde mọ̀ ń gbọ́ ọwọ́ gba Adédoyin mú tá ń sanwó fún ẹ lórí Ọ̀jájá. Bólúwo bá sanwó fún ẹ lórí Ọ̀jájá, wà láì gbowó lọ́wọ́ ẹ̀, gbowó lọ́wọ́ ẹ̀, ò lẹ́nu ọ̀rọ̀ lórí Ọ̀jájá. Gbogbo yín àtolúwo àti gbogbo ẹ̀, kódà àti gbogbo òlú Ìwó, wọn ò lẹ́nu lára Ọ̀jájá. Ẹnu tí gbìn yín fi bú òrìṣà náà lẹ́ẹ̀fi lọlẹ̀ gbẹ̀yìn. Esabod, ó ti ṣe fídíò yìí ọjọ́ ti pẹ́, àsìkò tó nìyẹn, àsìkò tó tó mọ̀ gba èsì. Tí ò bá rí lẹ́tà, ìlú rẹ̀ ò já mọ́ ń pa nìyẹn. Ìlú rẹ̀ ò já mọ́ ń pa nìyẹn. Kwara.
Tí wọ́n ń léèyàn kiri ò lọ́gbọ́n títí bọ̀ tán sọ ni. Bóun ò ta, ìjọba ó tà á. Bóun ò ta, ìjọba ó tà á. Ìjọba Esabod wà láìtàláì ẹ̀ tí pọ̀ tó. Ó ní tó sọ sí ti ọba àtòrí náà ni olótalẹ̀ ó talẹ̀ tí n bá tiẹ̀ wá nílẹ̀ ní sáìdì ibẹ̀ yẹn ni màá ní lóòótọ́ ni. Ibẹ̀ ó rírọ́ pa ńgbà mo dìde. Gbà mo dìde sí ẹni tí àkámọ́, ó rírọ́ yẹn pa délẹ̀. Èmi ní ilẹ̀ nítorí yẹn tí ó sì sí balẹ̀ ẹni tó lè fọwọ́ kàn án. Àkámọ́ mọ́ gbogbo ilẹ̀ tó wà lọ́wọ́ àkámọ́ kò níye. Àtìgbà tá a ti wọbẹ̀ àti ìgbọ́ kan pariwo àkámọ́ o, ó gbalẹ̀ àfẹ́níbá fẹ́ bàjẹ́. Ẹni bá ló kọ náà lèèyàn gùn lé. Ẹni bá ló kọ ni kò lè wò ẹ́ sí ẹ̀kan. Ó wo history tí wọ́n ń gbé jáde f'Olúwo ni. History Ọ̀jájádà átítẹ́ẹ̀sì ni kó tó di pójọba pẹ̀lú bàbá wa. Bàbá wa àná, òun àti Ọ̀jájá òwò kan náà ni wọ́n jọ ń ṣe. Wọ́n mú gẹ́gẹ́ bí wọ́n sì ti ó ti ṣe practice ọba kó tó jọ. Wọ́n tún rí nínú odù ló tún gbé ló wá jáde. Ifá mú jáde. Àwọn ọmọ ènìyàn fẹ́ yẹ tẹ́lẹ̀, kò ṣeé yẹ. Ta ló mọ́lúwò jáde? Ọ̀rẹ́ ló mọ́lúwò jáde. Rẹ̀mí Moka ló gbé jáde. Àfìgbà tó tún fi ata bọ̀ wọ́n lójú. Gbogbo fọ́tò wa tá a dà síta nísìnyí. Tẹ́ẹ̀rì kò sí ọkàn tó lè pa wípé ìyàwó òun poison òun. Ọ̀jájá gan ò tiẹ̀ wá mọ ọmọbìnrin yẹn rárá rárá. Elégùṣì gan ò mọ obìnrin yẹn rárá rárá. Ẹni organize party fún Elégùṣì. Òun ló gbé wọn wá láti Canada. Wọ́n sì ti jọ rọ́kẹ́ẹ̀tì pẹ̀lú Olúwo kó tó di pé Olúwo jọba. Wọ́n dẹ̀ bẹ̀bẹ̀ pẹ̀tọ́ ọmọ tó lúwo wo mọ́ yìí ẹ mú fún kó tó di pé wọ́n fi joyè. Ṣé bẹ́ẹ̀ yẹn náà ti dáràn? Ta ló bọmọ? Kò sẹ́ni tó mọ̀nú Ọ̀jájá àti Elégùṣì gan pàpà. Gbà wọ́n kó gbogbo iṣẹ́ rẹ̀ jáde lánàá la tó mọ̀. Èyí tó sì wà ní Jámánì bíbáyìí. Ìwọ ní sùúrù, ní sùúrù. Gbogbo ọba ló nílẹ̀. Kódà bó bá ra ilẹ̀, o tún gbọ́dọ̀ lọ bá ọba kó o tún gbọ́. Ilẹ̀ tó o bá rà, ẹni tó o bá mọ̀ pé wọ́n ti lọ rí ọba, àwọn ẹni ń bẹ ẹ̀kọ́ ti rí ọba. Kí ló sọ yìí? Aláta, onírú, onígbogbo ọmọ ọ̀dọ̀ fìríjàngàn wìn dídó ni, dídó ni. Ṣé yẹn ńgbà tí ò talẹ̀ ṣóbó olóbò tí ń wá tí ń bà lé àwọn ọmọ ọlọ́mọ yẹn ṣódà, ó ti fà lébù sí ẹ lára tán. Ìyàwó tó mọ̀ fẹ́ sílé ló ń sọ ńjọ́ kámọ́ náà ló lé síta. Ẹ wá ní set up, ń bó wọ́n ti set up ẹ̀ tó ìbímọ, àní kó lọ ṣe DNA látògbà ìpè set up ni. Tó bá wá set up ẹ̀, á jẹ́ pé ọ̀rẹ́ rẹ̀ tó ní kán fi joyè òun ló set ẹ̀ fún. Kì í ṣe Ọ̀jájá, kì í ṣe Ọ̀jájá. Ẹ jẹ́ kíkiní yóò go viral. Tó bá bẹ̀bẹ̀ yóò tún go viral. Ìgbín tí ẹnu tí ìgbín fi bú òrìṣà, wàláì yóò fi àyà lọlẹ̀ fún nínú èyí tá a bá dé yìí. Esabod, Esabod, kódà Esabod àtolúwo gan pàpà ìkan náà ni wọ́n. Esabod àtolúwo ìkan náà ni wọ́n. Wọ́n lo òòrùn ràn lónìí, tó bá di lọ́la òòrùn ò ràn o. Èèyàn kan ranjú wọn fi ń gbowó lórí nẹ́ẹ̀tì. Ẹ wàá ka ọ̀rọ̀ Esabod àtolúwo kún àtà ni ọ̀rọ̀ wọn. Èmi ka ọ̀rọ̀ àwọn méjèèjì ní àwọn ẹni tán ti ń mú wọ́n sì mú náà ní arí bí wọ́n ti ń wé náà. Esabod náà ń fagbó, bí ṣe ń fagbó bẹ́ẹ̀ ní mutí ní mu sìgá, gbogbo orí èéfín. Tó bá jókòó sórí kinní, omi ò lè máa tọ̀ níbẹ̀.
Gbogbo fídíò yẹn wà, ó lè mọ wọn lè mọ bá sùn bẹ́ẹ̀ lórí fídíò ó wà bẹ́ẹ̀. Sẹ́ni irú àwọn ẹni yẹn lèyàn ń wá láwùjọ, lèyàn ó gbọ́rọ̀ ẹnu wọn gbọ́. Wọ́n bá ti fún yín lówó pé ẹ bàyàn láyé jẹ́ tàbí kẹ́ ẹ lọ bàyàn láyé jẹ́ níbìkan, ẹ wàá máa fọkẹ́. Tá ń mọ̀ yín mọ́? Ta ló mọ̀ yín mọ́? Ẹni fídíò rẹ tán bá gbé síta máa fèsì. Àjọ wà lórí nẹ́ẹ̀tì yìí ni látàyé alálùmọ́lẹ̀, àjọ wà ń bẹ̀ ni. Ẹ sábọ́ọ̀dù fídíò rẹ yóò tà, kò lè kó Olúwo yọ. Wàláì, fídíò rẹ ò lè kó Olúwo yọ. Toró ò mẹ́fídẹ́ǹsì jáde, wọ́n ti gbé ọ lọ kóòtù, ò mẹ́fídẹ́ǹsì jáde. Kólúwo náà tó bá jẹ́ pé lóòótọ́ ni, tí ì ṣe pé ló fẹ́ fi, ó fẹ́ fi ìbàjẹ́ Ọ̀jájá, ó fẹ́ fi ní owó lọ́wọ́, ó fẹ́ fi lọ fi ṣe nǹkan nílẹ̀ Saudi, kó mú evidence jáde, kó mú evidence jáde. Tólúwo bá tó ọba, kó mú evidence jáde. Gbogbo ẹnu ni mo fi sọ, ẹ jẹ́ kíkiní yìí ó dọ́dọ̀ rẹ̀. Abanilójú jẹ́ ọba ṣíọ̀. Kò sẹ́ni tínú ẹ̀ dùn sí nílùú wo yẹn láti lóun fẹ́ gbé nǹkan kalẹ̀. Ẹni gbé nǹkan kalẹ̀ kó mọ̀ níyàwó, ẹni sì gbé nǹkan kalẹ̀ àfi kó máa bọ́ ni. Torí kíni? Bìbá jẹ́ bí gbogbo àwọn ọba yòókù ṣe ń ṣe nìyẹn, oníkálukú ọ̀rọ̀ wọ́ mu. Ìgbà tẹ́mi débi tí mo wà yẹn, ọba abẹ ó ń tún sálùbáríkà ni, sálùbáríkà ni, wọn ò sì ní wá lára. Àgbáriwo rí àfẹnibà fẹ́ bàjẹ́ ẹnìkan ló kù, á sì dúró sónítọ̀ ni wọ́n lè nílùú torí yẹn. Gbogbo ọba tó wà ní agbègbè yẹn pátá, èyí tó bá ṣe àìdá, èyí tó ṣèṣekúṣe nífọ̀, ẹ rí bá a ṣe gbómọ lójú ni. Táwọn ọba yòókù náà dẹ̀ dìde. Ta ló dìde f'Olúwo? Àwọn àfáàrọ̀ òjò péwé kókò, bó bá lè ya ó ya, tí wọ́n ń tẹ̀lé lẹ́yìn tán ń bẹ̀rù ẹ̀. Kò sẹ́ni tó bẹ̀rù Olúwo, kò sẹ́ni tó bẹ̀rù rẹ̀. Sábọ́ọ̀dù, gbogbo ọ̀rọ̀ ẹnu ẹ rubbish and nonsense ni. Ayé ti mọ̀ ẹ́ lónírọ́, ayé mọ̀ ẹ́ lónírọ́. O ti gbowó lórí Ọ̀jájá o, Ọ̀jájá o, o ti gbà lórí ẹni tó kọlu ọmọ ẹ̀. Àbọ̀ ògbà ńlẹ̀ fi ṣe yín, lẹ fi ṣèdí, lẹ fi sọ lọmọ rẹ náà sọ múnú ẹ̀. Ṣé ká gbé fídíò láti jáde tó jẹ́ pé ẹjọ́ wà ń bì kan náà ni, tí ó sì tó tún gbé rìsíìtì jáde? Tó bá tiẹ̀ jẹ́ pé ẹni tí ò mọ̀ yín tẹ́lẹ̀ ìní rí gbogbo eléyìí ni, àbá ní à yóò mọ̀ ní à òdodo irọ́ gbunduku. Àṣírí Olúwo ti tú. Kó lọ túnra ẹ̀ ṣe, kó lọ túnra ẹ̀ ṣe. Olúwo bá jọmọ mi tàbẹ́gbọ́n mi tàbábúrò mi, kó lọ tún wọ ẹ̀ ṣe. Kódà kó jẹ́ bàbá tó bí mi lọ́mọ, kó lọ tún wọ ẹ̀ ṣe, kó má bójú àwọn èèyàn jẹ́. Gbogbo rádaràdá tó ti ṣe nílùú èbó yẹn, kó tẹwọ́ ìrìlẹ̀, kò lè rí ṣe. Àwọn Ìsìláàmù gan ojú wọn ti là. Gbogbo tó ń ṣe yìí, wọ́n ti practice, wọ́n ti gbé lọ, a ti gbé fáwọn ẹni tó ń ṣiṣẹ́ lórí Ìsìláàmù tó lọ rèé bà wọ́n lójú jẹ́ ní Saudi, tó lọ purọ́ pò sọ̀lú wo di kinní kan, wọ́n ń bẹ irọ́ ni. A ti gbé fídíò fún wọn. Bí fídíò rẹ, bí fídíò bá ṣe ń ba Ọ̀jájá jẹ́ lálàá tán jù sí wa, làwa náà ń ju tiẹ̀ náà sáwọn ẹni tí ó gbé lọ sí Saudi. Alájọ jókòó tira wa lọ́rùn.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ? Ẹ tí pàdé wòlíì yín ló fà, ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.